So I see a lot of people. Yes, we had issues. Àbí kí náà pé kí ni ẹ̀ náà ní ti ẹ̀rántí òyìnbó náà ta. We ṣáà had issues.
Ah! Tóyìn Abraham náà ti jáde sọ̀rọ̀ o. Ó ti sọ di woro sí woro o, ó ti sọ di wèrè la fi wo wèrè, pé tọmọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá rẹ̀ náà ó sì gbọ́ngbọ́n sínsìn ló fọwọ́rọ̀ náà sí. Gbogbo yín náà lẹ mọ òṣèré orí ìtàgé ọkọ mi eléyìí tí Tóyìn Abraham tó gbà gẹ́gẹ́ bí ọmọ, tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, èyí torúkọ rẹ̀ ń jẹ́ Ọláwúni Olúwapẹ̀lúmi Àbíkẹ́, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Àbíkẹ́ Ṣúgà. Ọ̀sọ̀rọ̀ ilẹ̀kùn kódà fọ́nrán tó fi ṣe fídíò fún Tóyìn Abraham ó kọjá wákàtí kan tó fi ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Tóyìn Abraham, àti pé n tó fàjà láàrin àwọn méjèèjì, bóun ṣe ń bá Fúnkẹ́ Akíndélé ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó tóó di pé Tóyìn já òun gbà lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé lẹ́yìn ìgbà tóun ra máṣíìnì òun, tó wá sanwó máṣíìnì tóun rà, èèyàn máṣíìnì ránṣọ. Ṣùgbọ́n sọ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀ tí Tóyìn Abraham ní láti jáde láti wá jẹ́ káwọn ènìyàn mọ̀ bọ́rọ̀ sì jẹ́ gangan. Ọ̀rọ̀ wo ló sọ tó fi dàbí ìgbà pé kò fẹ́ bá Tóyìn Abraham lágọ̀ọ́ ara mu, àti pé kí ni Tóyìn Abraham sọ? Ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kájọ gbádùn ètò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò wọ́n ẹjọ́, ẹ bá tẹ subscribe button sórí YouTube channel yìí. Ọlọ́run ò mà ní jọ́ta ó mú wa, pìtìpìtì ayé kò ní mú wa, kò ní mú àwọn ọmọ wa. Ẹ jẹ́ á kọ́kọ́ mú báyìí. Àbíkẹ́ Ṣúgà sọ wípé eré mẹ́ta lòún bá Tóyìn Abraham ṣe. Ọba ṣe Màláíkà. Bákan náà, ó kópa nínú Aago Aláago, ó sì kópa nínú Ìjàkùmọ̀. Àbíkẹ́ Ṣúgà wá sọ iye owó tó fún un fún àwọn iṣẹ́ kọ̀ọ̀kan. Ó ní nínú Màláíkà tóun ṣe lead role, ó fóun 500,000. Ó nínú Aago Aláago tóun tún ṣe lead role náà, ó fóun ₦50,000. Ẹ máa dé o. Bákan náà, nínú Ìjàkùmọ̀, ó fóun ní ₦50,000. Ǹjẹ́ lóòótọ́ ni Tóyìn Abraham ti wá sọ̀rọ̀? Ẹ jẹ́ á kọ́kọ́ mú un tí Tóyìn Abraham sọ fẹ́lẹ́ wá. Ìmíì tún ń bọ̀ tó tún sọ̀rọ̀ sí lórí. Ẹ jẹ́ á wo ohun tí Tóyìn Abraham sọ. Ìgbà tí ẹnìkan post fídíò náà sí ìkànnì ayélujára yan X, ó wá kọ síbẹ̀, ó ní, "Abike Sugar explained what transpired between her and Toyin Abraham 3 years ago. Toyin Abraham no do well. If this is actually what happened, ₦50,000 for a lead role in a movie when Funke Akindele is paying her $600 to $800." Ẹ jẹ́ wá gbọ́ ohun tí Fúnkẹ́ sọ. Fúnkẹ́ wá reply sí post yẹn gangan. Tóyìn Abraham, ẹ má bínú, Tóyìn Abraham wá reply, ó ní, "I never pay anyone such." Ó lóun òun ò san 50,000 fẹ́nìkankan rí. Ó wá ṣàlàyé, ó ní, "I paid ₦500,000 for Malaika." Ó ní iye tó ń san fún Àbíkẹ́ Ṣúgà lórí lead role tó bóun ṣe nínú eré Malaika ní ₦500,000. Ẹ máa dì í, ọ̀rọ̀ bọ́. Ó wá tún tẹ̀síwájú, ó ní, "And 50K for two scene in Ìjàkùmọ̀." Ó ní two scene péré ní Àbíkẹ́ Ṣúgà ṣe nínú movie òun Ìjàkùmọ̀, and the director removed it. Please, I won't say a word. Ó ní scene méjì péré tó ṣe nínú Ìjàkùmọ̀, director òun gan ó tún remove ẹ̀. Ẹ̀rí pé Àbíkẹ́ Ṣúgà náà sì sọ mọ́rọ̀, ó ní pé iṣẹ́ Fúnkẹ́ Akíndélé lòun filẹ̀ láti lọ́ọ́ ṣe Ìjàkùmọ̀ náà, wọ́n tún wá remove scene tóun ṣe. Kò dúró síbẹ̀, ẹ jẹ́ á tún wò nú nǹkan míì tí Tóyìn Abraham tún sọ lórí hílàhílo tó ń lọ níkànnì ayélujára, tó rọ́rọ̀ náà ti dá wàhálà lẹ̀. Àwọn olólùfẹ́ Tóyìn Abraham, wọ́n ti ń bu ọmọdébìnrin náà pé áá ṣe bó oore ló ṣe ọ́, ó gbé ọ sáfẹ́fẹ́, ó sọ ọ́ di celeb.
Ẹja tó wo ohun tí Tóyìn Abraham lọ. Ẹ má lọ ibìkan. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button. Tóyìn Abraham bọ́ sí ìkànnì ayélujára X, ó ní, "I have made up my mind never to say anything." Ó ní mo tiẹ̀ ti bọ́lọ̀ mi mọ́jẹ́mọ́jẹ́mú pé n tiẹ̀ ní sọ kankan lórí ẹ̀ gan, because torí pé I see her as a daughter. Ó lóun rí gẹ́gẹ́ bí ọmọ, tó bá jẹ́ òun lòún bí ńkọ́. And I hope everyone remembers this whole thing started on Twitter when I pay for her machine. Tóyìn Abraham náà ti jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe pé òun lòun ra machine fún ó ti ra machine náà tẹ́lẹ̀, òun wá fún un lówó tó fi ra machine. Ìgbà náà ni ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀. She was paid 500K for Malaika for an upcoming. Ó lóun fún un ní 500,000 gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀. Ah, 500K for an upcoming, nobody will pay such. Ó ní kò sí òṣèré orí ìtàgé nílùú tá a wà yìí tó lè sanrú ẹ̀ fún upcoming ní tó sọnù. Ó ní, "I beat my chest." Ó ní mo tún fọwọ́ ẹ̀ gbáyà o pé kò sẹ́ni tó lè sanrú ẹ̀ láéláé. That I am among those that will pay such, pé òun wà lára àwọn tó lè sanrú ẹ̀ fún ẹni tó jẹ́ pé upcoming ni tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ọ̀rọ̀ náà ó ń lọ bó ṣe ń lọ o. Ó tún continue, ó ní, "I won't say anything." Ó ní mi ní sọ nǹkan kan mọ́ lórí ilé. May God bless every one of us. Ó ní àtigun kìíní àtigun kejì, kọ́lọ́run ọba kó ran ẹnìkankan lọ́wọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n á ti ń lọ níkànnì ayélujára lórí ọ̀rọ̀ ilé, torí pé ọmọbìnrin náà sọ̀rọ̀ ilẹ̀kùn débi pé ó sọ débi pé Tóyìn Abraham bóun jà látàrí pé òun ṣe promotion, òun unbox invite Fúnkẹ́ Akíndélé. Débi pé àwọn ènìyàn ó ti wá pín yẹ́lẹyẹ̀lẹ. Àwọn tó jẹ́ fans ọmọdébìnrin náà, tó lóun náà ti ní fans tiẹ̀, mọ̀ pé òun náà kéré nínú ayé mọ́. Ó ti ṣe oríṣiríṣi movie, ó ti bá Fúnkẹ́ Akíndélé ṣiṣẹ́, ó ti bá Tóyìn Abraham ṣiṣẹ́, ó tún ń ṣe TikTok tó yẹ pé ó ti di gbajúgbajà ńbẹ̀. Àwọn kan ní Tóyìn Abraham náà ò ṣe dáa pé láti jẹ́ pé kó fún 50K lórí iṣẹ́ pé, àti pé ìgbà tó mọ̀ pé àwọn ò yọ sí rẹ̀ kú, kí ló dé tí wọn ò jẹ́ kó lọ síbi iṣẹ́ míì tó lóun fẹ́ lọ? Bákan náà, àwọn tó tún jẹ́ fans Tóyìn Abraham náà ti bẹ̀rẹ̀ lórí ìkànnì ayélujára láti máa sọ̀rọ̀ kòbákùngbé, láti máa sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ sọmọdébìnrin náà. Ẹ jẹ́ á wo ibi tọ́rọ̀ náà já sí. Ó ṣeé ṣe kí àwọn ènìyàn ó wò ó pé bóyá káwọn ò bá wọn parí ẹ̀, tàbí àṣà tí mọ ibi tí ọ̀rọ̀ náà ń forí gún lọ, ṣùgbọ́n tí ń ṣẹlẹ̀ níkànnì ayélujára náà báwọn. Tóyìn Abraham náà ti jáde, ẹnu nǹkan tó sọ lásìkò yìí ni tó bá ti ṣe fídíò kankan, kété tó bá ti ṣe fídíò náà láàmú wá fẹ̀yìn olólùfẹ́ wa kẹ́ ẹ̀ lè mọ bó ṣe ń lọ láàrin Tóyìn Abraham àti Àbíkẹ́ Sugar.